Irú kí leléyìí, òṣèré tíátà obìnrin lọ́ọ́ digunjalè ni wọ́n bá ká a mọ́bẹ̀. Ifá kò fọre fún ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Yétúndé Akílápá pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ̀ ẹ́ nínú ilé onílé tó ti fẹ́ẹ́ jí ẹrù wọn kó. Ó tiẹ̀ ti kó gbogbo ohun tó fẹ́ẹ́ jí kó nínú ilé náà kó jáde nínú ilé ni ẹni tó ní ilé bá a níbẹ̀ lọ̀rọ̀ bá di wò mí ń wò ọ́. Obìnrin tó pe ara rẹ̀ ní Nọ́ọ̀ tí Yétúndé lọ́ọ́ jà lólè gbé ọ̀rọ̀ náà sórí ìkànnì abẹ́yẹfò, ìyẹn Twitter rẹ̀, pé níṣe lòun bá òṣèré náà nínú ilé òun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀, ó sì ti kó àwọn ẹrù òun, ó kó wíìgì, bẹ́ẹ̀ ló kó àwọn góòlù òun kan. Obìnrin náà ní bí mo ṣe wọ inú ilé mi lónìí yìí tí mo bá obìnrin kan nínú ilé, ó ti kó gbogbo wíìgì mi àti gbogbo góòlù mi, àwọn báàgì mi tó wà nínú ilé ló fẹ́ẹ́ máa tú lọ́wọ́ tí mo fi wọlé. Ọlọ́run ṣe pé ọ̀kan nínú àwọn tá à ń jọ ń gbélé tẹ̀lé mi lẹ́yìn. Ó dá mi lójú pé níṣe ni ìbá dojú ìjà kọ mí bí ìbá ṣe pé tẹni tó tẹ̀lé mi lẹ́yìn. Mo tún ṣẹ̀ṣẹ̀ ṣàkíyèsí báyìí ni pé n kò rí yẹtí góòlù mi kan. Ìbínú ni mo fi gba báàgì ọwọ́ rẹ̀ tí mo sì ṣí wíìgì tó dé sórí. Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá báyìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n máa mú òṣèré tó ti jingíri nínú olè jíjà yìí. Wọ́n ti kọ́kọ́ mú un lóṣù kejì ọdún 2023 níbi tó ti lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta nǹkan aṣaralóge kan. Ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́rọ́ ni wọ́n bá lọ́wọ́ rẹ̀, wọ́n sì fẹ́ẹ́ lù ú pa kí wọ́n tóó gbé e lọ ságọ̀ọ́ ọlọ́pàá. Látibẹ̀ ni wọ́n ti gbé e lọ sí Kirikiri, ó sì pẹ́ díẹ̀ níbẹ̀ kí wọ́n tóó tú u sílẹ̀, ṣùgbọ́n eléyìí kò kọ́ ọ lọ́gbọ́n. Ó tún lọ sí ilé kan ní Màgódò ní ìlú Èkó tó sì tún lọ́ọ́ jalè níbẹ̀. Kọ́kọ́rọ́ oríṣiríṣiì tí wọ́n ń pè ní master key ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ tó ń gbìyànjú láti fi sí inú ilé náà kí ẹni tó nílé tóó kà á mọ́. Ìwà olè jíjà tó ti di bárakú rẹ̀ yìí ni kò jẹ́ kí ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ pè sóko eré mọ́. Ó sì pẹ́ tí wọ́n ti gbúròó òṣèré náà kó tún tóó lọ́ọ́ jalè nílé onílé tí wọ́n ti mú láìpẹ́ yìí. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.